Ọkùnrin àgbàlagbà kan, Hakeem Yekini, tí wọ́n fẹ̀sùn kàn pé ó ń ṣẹgbẹ́ òkùnkùn, ó sì tún ń ṣe agbódegbà fáwọn jàǹdùkú, àti pé wọ́n bá ìbọn ìléwọ́ kan nínú ilé ẹ̀ nígbà táwọn ọlọ́pàá lọ́ọ́ ṣàyẹ̀wò sí yàrá ẹ̀, ti ṣàlàyé bọ́rọ̀ náà ṣe jẹ́ fàlàròyé. Lásìkò tí wọ́n ṣàfihàn rẹ̀ lólú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn lélẹ́wé ẹran làbẹ́òkúta, láfúrásì náà jẹ́wọ́ ibi tó lóun ti ríbọn àti ìdí tí wọ́n fi kó òun mọ́ àwọn ọmọ sọ́ọ̀bẹ̀sùn fapórọrí tí wọ́n ń da ìlú Abẹ́òkúta láàmú.
Hakeem Yekini lórúkọ mi. Iṣẹ́ ọdẹ ni mò ń ṣe. Mò ń ṣọ́ àdúgbò kan tó ń pè ní Ọlọ́run Fúnra Community. Àdúgbò tí mo ti ń ṣiṣẹ́ yẹn, club kan wà nítòsí ibẹ̀ táwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn máa ń wá bá wọ́n, máa ń jà ń bẹ̀ ní gbogbo gbà wọn láàrin ọ̀sẹ̀ kan, láì ó kéré bẹ́ẹ̀ méjì wọ́n máa jà ń bẹ̀. Ó wá já sẹ́ǹ sí àdúgbò tèmi ń ṣọ́ ìyẹn, Ọlọ́run Fúnra Community. So èmi ń bọ̀ láti patrol, mo ti gbọ́ àdúgbò wọn ọlọ́ọ̀kan pọ̀ tó ti bẹ̀rẹ̀ ìjà wọn. Ìbọn ṣakabula ní community gbé ni wọ́n tí mò ń yìn. Ìbọn ṣakabula náà gbélé mi lọ́wọ́, mo fi ń ṣiṣẹ́ iṣẹ́ alẹ́. Ṣùgbọ́n tí mo ti gbádùn ẹ̀, mo farapamọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n sáré lè gbọ́nà ìsàlẹ̀, ọ̀nà yẹn lọ já síbi ọ̀nà ìsàlẹ̀ ọjà Kútọ̀. Ẹni tó bá máa dúgbò yẹn dáadáa ní Narudin. Nígbà tí mo ti jẹ́ kó ti lé àwọn gbọ̀nà ìsàlẹ̀, èmi ń bẹ̀rẹ̀ iṣẹ́ patrol mi ń bó gbọ̀nà òkè pé kí n máa lọ sí main gate wa ni mo rí báàgì nílẹ̀lẹ̀. Ìgbà tí mo ń bàjẹ́ tí mo ṣí, mo rí pé ìbọn ló wà ń bẹ̀. Mo dẹ̀ mi ìmọ̀ tó jù síbẹ̀, but èrò ọkàn mi sọ pé àwọn ọmọ eléwù tó lé wọn kọjá yẹn, ọwọ́ wọn ló máa ti ṣe kó jẹ́ pé òun ló ti jábọ́. Ìgbà tí mo ṣíwọ́ ọṣẹ́ láàárọ̀, gbà ó yẹ kí n lọ sọ́dọ̀ chairman, tó ọlọ́ chairman máa ń gbé ọ̀pá tí mo máa ń fi ṣiṣẹ́, but unfortunately àsìkò ọdún December ni chairman lọ sílé ọdún wọn sí around. So mo láti gbé ìbọn yẹn lọ sílé, mo drop ẹ̀ sílé. Ìbọn tí mo fi ń ṣiṣẹ́, mo drop ẹ̀ fọmọ wọn lé. Tó bá sílé, ọmọ wọn ló máa ń gba ìbọn yẹn lẹ̀. So ìbọn tí mo rí níbi iṣẹ́, mo gbé ẹ̀ lọ sílé. So mo rò pé bí ọjọ́ kẹta síra wọn, àbúrò mi kan ní àdúgbò níjọ tuntun bẹ́ẹ̀, torí ìjọ tuntun mo gbé, orúkọ ẹ̀ ń jẹ́ Pẹ̀lú mi. Ìkan náà àwọn so safe officer.
Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin. Ó ti bá àwọn so safe officer ṣiṣẹ́ tẹ́lẹ̀, bó ti kó pẹ̀lú kò bá ń ṣiṣẹ́ mọ́. So mo fi hàn pa nǹkan báyìí mo máa rí ní ibi iṣẹ́ o. Ó dẹ̀ yẹ̀ wá rí pé live cartridge kan wà nù ẹ̀. Ó ní advice ó máa fún mi pé kí n fún chairman tó gbà mí síṣẹ́. Mo ní ọ̀hún sí àrà, ó travel lọ sílé ọdún, bí a tó bá ti dé. Ó dẹ̀ tó kọ̀ bí ọ̀sẹ̀ 2 sí bí àwọn kó lè pé chairman dé àlẹ́ tí bọ́ sí January ńgbà yẹn. So mistake tí mo wá ṣe ni pé mi ò fún chairman ìgbà chairman dé, ọkọ mi ò tẹ̀lé wá lọ bẹ̀ mọ́ láti December yẹn títí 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 di ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, ọ̀sẹ̀ tó kọjá tí mo wà lóru nǹkan bí aago 2 lóru, mo rí àwọn so safe tó wá jálẹ̀kùn pé ìbọn tó wà lọ́wọ́ mi ń kọ́. Mo ní òótọ́ ni ìbọn wà lọ́wọ́ mi lóòótọ́. Ìbọn tí mo rí nígbà tí mo ṣe òru ní iṣẹ́ tí mo ṣe wọ́n fi arrest mi. Ìgbà tó lè arrest mi sọ́dọ̀ wọn, mo ṣàlàyé náà, mo ṣàlàyé fún wọn. So wọ́n láti transfer mi wá sí ọ̀dọ̀ àwọn anti cultism squad. Ìgbà táwọn náà tọ́ṣọ̀ mi pé gbogbo mo ti rí ìbọn, àkọ́ tí mo ṣàlàyé fún wọn náà nìyẹn. Wọ́n nígbà tí mo rí ìbọn gba wáyé tí mo fi lọ fún chairman àbí kí n lọ report fún àwọn ọlọ́pàá. Mo ní mistake mo ṣe ní amọ̀ṣẹ́ṣẹ́ ju wa lọ, ẹ̀yin lẹ́ experience iṣẹ́ ju èmi lọ, iṣẹ́ ọjà àdúgbò. I wasn't trained in that field lọ títí. So èmi rò pé ìgbà tí chairman ti sí around yẹn pé kémi kọ́ kí mú sọ́tọ̀ fi máa fi dé láti ilé ọdún tó lọ ni. Èmi tẹ̀lé wàá kàkún lọ títí ní mi ṣe lọ report fún àwọn ọlọ́pàá. So bọ́rọ̀ ọ̀bọ̀n yẹn ṣe jẹ́ nìyẹn, bóyá jẹ́ nìyẹn. Kódà gan ọtí ìmọ̀ kan tó ń ṣẹlẹ̀ lọ́lọ́ báyìí, àwọn ẹbí mi mọ̀ pọ̀ àbí. Nǹkan tí àwọn ọlọ́pàá tí wọ́n lọ́wọ́ ni pé ìgbà tí mo kọ statement, wọ́n náà máa lọ ṣèwádìí ń bẹ̀ bóyá òótọ́ ni mò ń sọ àbí irọ́ ni mò ń pa, bóyá tí wàá lọ ṣèwádìí àbí wọn tí wàá lọ yẹn mi, ìyẹn ni mi ò mọ̀. Èmi ò ṣẹgbẹ́ òkùnkùn, mi ò ṣẹgbẹ́ òkùnkùn láyé mi rí. Ìwé 6 ni mo kà. In fact, ilé tẹ̀mí ń gbé ọgọ́ fúnra mi kí ìṣẹ̀lẹ̀ ilé tó ṣẹlẹ̀ àṣà January, mo lọ síbi iṣẹ́, mo ń bọ̀ ní fẹ́rẹ̀, mo jí wọṣẹ́ ńlá, mo ń bọ̀ lé, àwọn olè kan wá attack wa gan lé. Èmi ti lọ ṣẹ́ ń gbà ìkejì, àwọn méjìlá kùnú ilé yẹn, èmi àti Mr Godwin. So òun nìkan náà bá ń lé, wọ́n attack ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe ń láti ibi iṣẹ́, mo rẹ́rìn wájú ilé lọ́nà ká ní mo wà nílé ni bọ̀bọ̀ olè ò ní lọ, apá ọmọ ẹ̀ nìkan ò ká bọ̀bọ̀ olè yẹn.
Iṣẹ́ wo ni Godwin yẹn ń ṣe?
Ah, mi ìmẹ́ṣọ́ tó ń ṣe o. Is a court.
Ṣé òun nìkan ló ń gbé bàbá òun àtẹ́bí?
Òun àti ọmọ ẹ̀, òun àti ọmọ ẹ̀ mẹ́ta.
Òun àtàwọn ọmọ.
Èmi nìkan lèmi gbé bẹ̀, àwọn family ò sí ń bẹ̀. Mi ò fọ, mi ò yin rí. Ìgbé ìtọ́gbé fún tí mo fi ń ṣọ́ àdúgbò, ṣakabula ni. In fact, community wọ́n ní cartridge, wọ́n náà ò lè gbé fún mi pé gbọ̀sọ̀ ẹ̀ cartridge ẹ̀ wọ́n ní kí n máa lo ṣakabula. So ṣakabula ni mò ń lò, mo fi ń ṣe ọdẹ.
Kí lẹ fẹ́ kíjọba ṣe báyìí?
Kí ìjọba kó foríjì mi ni pé bóyá wọ́n ń pè ní mẹ́wàá sọ ní òyìnbó náà, bóyá work error ni àbí bóyá negligence of duty, I don't know.
Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.